Àwọn bàbá wa á máa sọ wípé ẹní bá bímọ ọ̀ràn, òun ni ó pọ̀n. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV. Dangerous Twins ni mo gbé wá láti orí ìkànnì Àníkẹ́ Àmì TV. Caucus àwọn Àníkẹ́ Àmì kò ń ṣe nǹkan tó jẹ́ wípé a tún máa máa pín flyer, a máa máa sọ wípé ó yẹ ẹ lọ wò ó, yẹ ẹ lọ bá wọn. The same the same náà, a sì máa ní kẹ́ ẹ lọ wò ó ni. Tèmi gbé wá review ni. Àwa máa ń review níbí báyìí ní lórí Ọpẹ́yẹmí Onítàn TV review. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, nǹkan tí mo rí kọ́, ẹ̀kọ́ tí mo rí kọ́ àti nǹkan tí mo rò lórí Dangerous Twins. Ẹ súnmọ́ bí kẹ́ wá gbọ́. Ẹ̀yin tọpẹ́yẹmí, Dangerous Twins ò ní apá kejì. Review lélẹ́yìí. Ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́ mi. Ṣé ẹ rí i? Kí n tó wá dive in, ẹ jẹ́ ká gbé kudos, ká yin àwọn Àníkẹ́ Àmì caucus, àwọn tí wọ́n kópa nínú eré yìí. Àníkẹ́ Àmì fúnra rẹ̀, Rai Jomo, Abbey Jomo, Ṣèyí Adéọlá. Bẹ́ẹ̀ ni, ṣe rí àwọn caucus wọn yẹn, ó débẹ̀débẹ̀ ni, wọ́n máa ń gbé wa débẹ̀. Àwọn tí ó wá jẹ́ àfikún nínú eré àgbéléwò yìí, òun ni Jíire Ògúnlẹ́yẹ. Òun ló ṣe ọkọ Àníkẹ́ Àmì nínú eré àgbéléwò Dangerous Twins. Ṣé ẹ rí àwọn Àníkẹ́ Àmì caucus? Nígbà míì tó bá ń ṣe eré àgbéléwò, wọ́n á máa dẹ́rù bàyàn, wọ́n máa máa fi yín sínú suspense pé kí ló máa ṣẹlẹ̀ next, kí ló máa ṣẹlẹ̀ next. Ẹ fún ẹ̀yin tí ẹ bá ti wò, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ sí orí Àníkẹ́ Àmì TV, kẹ́ lọ wo Dangerous Twins lóní kíkún. Àyà yín á máa já, wọ́n á máa ṣe kíní. Terror làwọn ọmọ yìí. Ṣé ẹ rí àwọn ìbejì? Wọ́n gbé inú kan náà, àmọ́ nígbà tán dáyé, ìwà wọn yàtọ̀ síra wọn. Ọmọ Kẹ́hìndé, èèyàn ò gbọdọ̀ fi irú ọmọ bẹ́ẹ̀ tọrọ torí pé eléré ọmọ ni. Mo jùrù fún yín o, ẹ má yọ̀dọ̀ mi o, mi ò fẹ́ yín. Eléré ọmọ mi á máa sọ àwọn òbí dolóríire, àmọ́ eléré ọmọ mi á máa gbọ́n àwọn òbí ẹ̀ lówó ni. Ẹ̀yin tèmi, nǹkan tó yẹ ká rí kọ́ nínú eré àgbéléwò yìí ni wípé tá bá tí ì ṣetán, ẹ má máa jẹ́ ká máa ready. Ìgbà míì á máa wáyé by mistake. Oyún tí wọ́n ṣẹ́ ó padà fa ìdààmú sínú ilé ayé wọn ní àsìkò tó yẹ kó jẹ́ wípé kí wọ́n máa gbádùn ayé wọn. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, nǹkan tó ṣẹlẹ̀ nínú Dangerous Twins nìyẹn, wípé ọmọ ó bímọ ìbejì, ó wá di wípé eléyìí ẹ̀kan dáadáa ni, ìkejì eléré ọmọ ni. A máa sọ fún àwọn tó pẹ̀ pé òun fẹ́ fìyà jẹ àwọn òbí òun. Àmọ́ eléyìí tó jọ́mọ gidi, àwọn òbí ẹ̀ fojú wò wípé kò ń ṣọmọ gidi, wípé ọmọ eléré yẹn ni ọmọ gidi. Ṣé ẹ rí pé á jẹ́ nǹkan tí ó le fúnyàn láti tètè mọ̀? Ẹ̀yin tọpẹ́yẹmí, mo gbádùn eré yìí gidi gan ni. Ẹ lọ wo eré àgbéléwò yìí torí pé ó máa make you stick to your screen. Ẹ ní waste time yín, ẹ ní waste data yín láti wò. Ẹ yẹ kẹ́ ẹ mọ eré àgbéléwò àwọn Àníkẹ́ Àmì caucus kò kí ń waste time wa, wọn kì í waste data wa. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tọpẹ́yẹmí, tí n bá ní kí n rate wọn, máa rate wọn ní 10 10. Wọ́n gbà tán yányán, wọ́n jẹ́ tán yányán ni. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, kí ni ẹ̀kọ́ tí ẹ̀yin rí kọ́ nínú eré àgbéléwò yìí? Ta ni ẹni tẹ́ ẹ fẹ́ràn sí jù? Ṣé Táyé ni àbí Kẹ́hìndé, àbí ìyá wọn ni àbí bàbá wọn? Ẹ jẹ́ kémi mọ òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú eré àgbéléwò yìí. Nígbà tí mo kọ́kọ́ rí wípé wọ́n ń lo èèyàn kan fún ìbejì, mo ti ń wò wípé èmi ò fẹ́ràn pé kí wọ́n máa lo èèyàn kan fún ìbejì. Wọ́n kúkú wá ẹni tó jọ́, àmọ́ wọ́n ṣe kí ni, wọ́n tayọ, wọ́n make sense pẹ̀lú bí wọ́n ṣe lo àwọn ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, mo ti rate wọn pé wọ́n já scale. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ mí. Ẹ̀yin tèmi, ibi tẹ́yin tí ń rówó ra data, kò ní tán níbẹ̀ o. Ẹ ní rí nǹkan gbé sọnù bí kì í ṣe bí ọmọ. Ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Mo ti fẹ́ máa ṣe kí ni yẹn, mo ti fẹ́ máa wà káàdì go. Àmọ́ kí n tó lọ, ẹ bá mi fẹ́ràn fọ́nrán yìí, ẹ bá mi like ẹ, tí yín máa dà. Tẹ́ bá ti subscribe, ẹ tẹ subscribe button. Bẹ́ẹ̀ ni, nǹkan táwa máa ń ṣe níbí, a máa ń review, a máa ń ṣe kíní, a máa ń sọ ẹ̀kọ́ tá a bá kọ́ lórí eré àgbéléwò. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ ṣe kí ni, ẹ bá mi like ẹ. Ó dàbọ̀.